Ní nǹkan mẹ́sàn-án. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní qala Rasulullah sallallahu alaihi wasallam, awsani rabbi bitis'in usikum biha. Ànábì Muhammad, ẹ̀já yóò bá ànábì ṣe rí tí a bá pe ànábì, ó yẹ ká lè máa yòówó ẹ̀ dáadáa. Ànábì ní
Sallallahu alaihi wasallam.
Awsani rabbi bitis'in. Ànábì ní Ọlọ́run ọba Adékíọlá ó fún un ní nǹkan mẹ́sàn-án. Usikum biha. Ó wá ní nǹkan mẹ́sàn-án yẹn mi náà bẹ́ẹ̀ fún yín. Àdísì yẹn lànàbì wá ní Ọlọ́run ọba fóun. Òun wá fẹ́ fún wa. Ìwọ wá gbọ́ Yorùbá lè Yorùbá ànábì.
Sallallahu alaihi wasallam.
Alákọ̀ọ́kọ́, bil ikhlasi fi sirri wal alaniya. Àkọ́kọ́ nù. Ànábì ní àkọ́kọ́ ntọ́lọ́wọ́n ọba fóun tó ń fẹ́ fún wa ní bil ikhlasi fi sirri wal alaniya. Ó lóun ní pé ká ṣe òdodo. Ká ṣe kí ni? Ká ṣe òdodo fi sirri, ní kọ̀rọ̀ wa, wal alaniya, àti ní gbangba. Ta ló ṣe òdodo mọ́nu wa o? Ṣé mi tí mò ń sọ̀rọ̀ lólódodo? Ṣẹ́ni tẹ́ ń gbọ́ lólódodo? Ọlọ́run ọba sì sọ fún wa pé làánàtúlá alákàzì. Ọlọ́run ọba ní ibi bẹ́ẹ̀ òun Ọlọ́run kó máa bẹ fún gbogbo òpùrọ́. Gbogbo wa sì ní àkọlé kọ̀ọ̀bá afẹ́ wà níjọ́ náà. Àfẹ́ tí ìdáwọ́ pé a máa máa sòdodo. Àìlódodo mọ́ òun ló ba Nàìjíríà jẹ́ débi ó dé yìí. Àwọn orí tó ṣẹlẹ̀ ní ìjẹta bí ìjẹrin sí ìbára jẹ ní àìsódodo ní. Bódodo bá wà, ìgbà tẹ ẹ sọ fún gbogbo ayé pé lágbájá yìí o, ẹ ti tì í mọ́lé o. Bobrisky o, bá ẹ ti tì í mọ́ ẹ̀wọ̀n o. Gbogbo wa la gbọ́ pé ẹ tì í mẹ́wọ̀n, àṣé ẹ tì í mẹ́wọ̀n ṣe lọ́lọ́ tọ́ síbẹ̀ síbì kan. Àwọn kan sì gba 15 million sì náwó. Ibo lòdodo wá wà mọ́? Lọ́ọ̀yà onírọ́, ẹ tún wá wò ó, tún wá ń lọ mọ́ bàbá wa tá a tún wá rò bó ní ọpẹ́ olóòótọ́ ni wọ́n, bàbá wa Fálànà. Àṣé kódà ọmọ bàbá wa Fálànà fáàsì àbí kí ló pe rẹ̀, tóun náà tún jà yí pé EndSARS, EndSARS ní gbogbo gbà yín, àṣé òun náà tún pẹ̀lú àwọn tí wọ́n tó ó tún Bobrisky tún dárúkọ ẹ̀ pé wọ́n gba 10 million lórí pé kí wọ́n lè fi ilẹ̀ kó má lè. Now, ọlọ́wọ́ Ànábì Muhammad Oníbìnrin ìkìláàsì fi síwì wàlẹ̀ àlàníyà.
Sallallahu alaihi wasallam.
Ṣé wọ́n ń gbé irú ẹnìyẹn nìsín kọ̀ọ̀rọ̀ ẹ̀ tó yẹ kó tún ṣe, ó ti bà á jẹ́. Kí ló wá fẹ́ gbé wọn sí ìta gbangba tá a fẹ́ bìlífù mọ́? Ṣé o mọ̀ pé ìwọ náà lọ́wọ́lọ́wọ́ wọ́n tọ́jú nǹkan sí ẹ lọ́wọ́ o? Wọ́n ní kó má jẹ́ kẹ́lẹ́. Ṣé wọ́n ń gbà tán ní kó fi ṣe nǹkan, kí ló dé tó fẹ́ fi ṣe? Àìmọye ilé onílẹ̀ tó ń bẹ lọ́wọ́ gbogbo wa bá ṣe rọjú kó kòkòkò sí ó sílẹ̀ yìí o. Ẹ má bínú bẹ́ẹ̀ mi ṣe mọ̀rọ̀ tèmi sọ nìyẹn o. Àìmọye ẹlòmíì bá ti jókòó yìí tí ń já sí pé ilé tí wọ́n tí ọmọ òrukàn, ilé ọmọ òrukàn ó ti jẹ́ mọ́ tiẹ̀. Ó ní wọn bí ìpọ́n mímọ́ bá gbọ́ pa bàbá ńlá kú bàbá yín kó wá bí léèrè. Bí ò bá béèrè, ohun tí ó béèrè ń bọ̀ wá béèrè. Ẹ̀ka lọ túra wa ṣe ní kọ̀rọ̀ àti ní gbangba, àkọ́kọ́ nù. Ànábì ní wàlẹ̀ adìl fìrídọ́ wàlẹ̀ gádọ̀. Ànábì ní ẹ máa ṣe dọ́gba dọ́gba, kẹ́ ẹ máa ṣe déédéé. Fìrídọ̀ nígbà tẹ́ ẹ bá ń dunnú, wàlẹ̀ gádọ̀ àtìgbà tẹ́ ẹ bá ń banújẹ́. Nígbà tẹ́ ẹ bá ń dunnú, ẹ ṣe kí ni o? Ẹ ṣe déédéé, ẹ ṣe dọ́gba dọ́gba. Nígbà tẹ́ bá ń banújẹ́, ẹ tún ṣe kí ni o? Ẹ ṣe dọ́gba dọ́gba. Ẹlòmíì torí pé ìṣòro kan ti dé bá a wá torí àálò fẹ́ bá tèèyàn jẹ́ nítorí pé òṣàfẹ́ jẹ́ èèyàn. Ìṣòro wo ló dé báyìí tó torí ẹ̀ tó fẹ́ bá ti ẹni ẹlẹ́ni jẹ́? Ẹja lẹja ń jẹ sọ́ra, ẹja kọ́ lẹja ń jẹ sọ́ra o. Ìjà ìgbìmọ̀ pé ẹja kọ́ lẹja ń jẹ sọ́ra, ṣáàkì ò lè gbé ṣáàkì ni o. Ìtọ́lọ̀ wọn bá ní ó jẹ́ ẹran tiẹ̀ ló máa jẹ sẹ́nu. Ẹ jẹ́ àjọṣe déédéé láàrin ara wa.
Ẹ jẹ́ á ṣe dáadáa nígbà tá a bá ní àtìgbà tá a bá ní. Kọ́lọ̀ kó jọ kó má ṣẹlẹ̀ ìgbàdúrà wa. Bàbá lè jọlá ó ní nàlá ya'muru bil adli wal ihsan. Ọlọ́wọ́n bá ní dájúdájú òun ọlọ́wọ́n bá o. Ya'muru bil adli. Òun pa yín láṣẹ kẹ́ ẹ ṣe kí ni o? Kẹ́ ẹ ṣe déédéé wal ihsan, kẹ́ ẹ sì ṣe dáadáa. Wà ìtẹ́ ìsìnkú níbà àwọn tí wọ́n bá súnmọ́ yín, ẹ ṣe dáadáa sí wọn. Gbogbo wa lọ dájú, a kàn ń parọ́ ni. Wọ́n ní wàlẹ̀ kọ́ sí níbi gínà wàlẹ̀ fàkè. Ẹ máa ṣe dáadáa nígbà tẹ́ ẹ bá ní àtìgbà tí ẹ ní. Báwo la ti lè ṣe dáadáa nígbà tá a bá ní? Àwọn tá a bá rí kó wà lẹ́gbẹ̀ẹ́ wa tó kù díẹ̀ káàtó fún, ẹjẹ́ á ṣe fún wọn. Kí ló dé tá à ń lùlù bámúbámú mo yóò mi mọ̀ pé ní gbọmọ ẹnì kọ́kọ́? Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Gbogbo wa ti láwùjù, gbogbo wa mùsùlùmí àwọn pọ̀ jù. Ibi tẹ́lómi tún láwùjọ á tún máa fa ohun ẹlòmíì ní mọ́sálásí. Ẹ mọ́ bá ṣe máa fa ohun ara wa mọ́sálásí. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tó fẹ́ bóyá ó ti náà níyàn kó fẹ́ mú 1,000 tẹ àbí 2,000 jáde tẹ́lẹ̀ kó fẹ́ fi ṣe wó fíṣẹ̀ bíi láì. Ó wá rẹ́ lòmíì tó kó owó tó pọ̀ tó ń wá tú tó ń yọ ₦10 ń bẹ̀. Ara rò pé ó dàbí ₦10 yẹn gan ló máa pè ju eléyìí lọ, àyà tọ́jú 2,000, àwa mú ₦50 tí wọ́n mú, òun náà wá mú. Ojú kọ́ ìwọ tó ń ṣàwọn tẹ́lẹ̀, ojú kọ́ ẹlòmíì láwùn. Bàbá wa nínà yóò ní kó má tọrẹ. Anabi Muhammad olóúnjẹ ẹni kan ó tẹni méjì jẹ, tẹni méjì tẹni mẹ́ta jẹ, tẹni mẹ́ta tẹni mẹ́rin jẹ. Kí ló dé tá a wá láwọn? Bàbá wa mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jọ̀ọ́ má ṣàlàyé bá wa ṣàánú wọn.
Àmín.
Wáàsí yẹn ni wọ́n ṣe tó ń dá wàhálà rẹ̀ pé ọmọlé ni o, kì í ṣọmọlé o, kìíní kan ni wáàsí kan tó ṣe nìyẹn. Sẹ́nitọ̀ kan ló wà ládòkó. Sẹ́nitọ̀ yẹn ọ̀hún wá ń ṣe wáàsí gbogbo à wọ́n lè ń ṣe dáadáa níta, kí ló dé tẹ̀ máa ṣe dáadáa sí ilé? Àwọn èèyàn ń complain ju ohun tó bí sẹ́nitọ̀ yẹn nínú yẹn kó ẹ̀bẹ̀ sí ní lọ ẹ̀mọ̀ ẹni tó dẹ̀ lówó lọ́wọ́ bọ̀ torí pé Ọlọ́run wà pẹ̀lú ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Bóyá bẹ̀rẹ̀ sí ní ó bú òun míwà ìmọ̀ọ́mù tún ní àwọn òbú ìmọ̀ọ́mù tún padà lọ bẹ́ẹ̀ ọtún lọ bẹ́ẹ̀ tíì náà olóhùn ò ní gbọ́. Àmọ́ tó bẹ́ẹ̀ tó bá lóhùn ò ní gbọ́, kọ́lọ́hún á dẹ̀ gbọ́. Àbọ́lọ́hùn ò ní padà gbọ́. Ọlọ́hun á padà gbọ́. Pẹ̀lú òkúta Ọlọ́run bàbá wa náà, Ọlọ́run ní jọ yọ wọ́n kúrò lójú.
Àmín.
Ẹja ṣàmì fọmọ ọlọ́mọ. Nígbà tá a bá ní ẹ jẹ́ káwọn èèyàn jàǹfààní wa, àsìkò tá a wà yìí, ẹ má jà ṣàwọn mọ́. Àbá ṣàdà ó da ẹjẹ́ gbàgbé ṣe báwọn yẹn ti kú. Bàbá ń gí dádà láyà mútu fíyà wàlà yáyà. Bàbá gídé ò lè jẹ ráìsì bọ́ bá ti ń jẹun. Ẹ̀wọ̀n ọdún tó ti wà nínú stroke. Ẹni ẹlẹ́ni ló wá ń bá a ná owó yẹn, ẹni ẹlẹ́ni ló ń bá a ná, ẹni ẹlẹ́ni ló mọ̀ bóyá síkì dùn àbí kò dùn, òun ò lè mọ̀ bóyá síkì dùn lẹ́nu mọ́, òun ò lè mọ̀ bóyá ń jẹ ṣàwámà mọ́. Ìwọ náà tó wà lábára pálí sí i, ó padà sípò yẹn lọ́la. Ìtò bá ṣe é lè lẹ́nìí ni wọ́n padà kọ fún ẹ lọ́la. Ẹjẹ́ àná ń tá a bá nìyẹn, ẹjẹ́ àná sójú ọ̀nà tọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin, ọwọ́ ní wàá fúrú àmọ́ sọlàmúnì. Ẹni tó bá ṣàbòsí ẹ, ṣàforíjì fún. Ẹni tó ṣàbòsí ẹ, ṣe àforíjì fún. Kí ló dé tó lóòní dáríjì yẹn wọ́jọ́ lọ́hùn ni? Ọlọ́run tó wò ó ti mọ ẹ̀ṣẹ̀ tẹ́mi àti ẹ̀gbọ́n ń ṣe Ọlọ́run lójúmọ́. Tọ́lọ́run bá fẹ́ fi bí wá, kọ́lọ́gbọ̀n lóun fẹ́ fi bí wá, kó kọ̀ fi bí kòkòrò, kó fi bí wá lásán, àá jẹ mọ̀nà wáyà. Abẹ́ mọ̀ pé aláwìíjàre lọ́lọ́. Ẹni tó kírun wákàtí 5 pé lọ́sẹ̀ yìí kó náwó, ṣáà lè náwó jù. Ṣé mi àti ẹ lè náwó? Bàbá ní ẹni tó kírun wákàtí 5 pé o kó náwó lọ́sẹ̀ yìí ó ṣáà lè náwó ṣóòkì pé Ọlọ́run ò ṣe fi bí wá.
Ohun tọ́lọ̀ wọn bá ṣe tó torí ẹ̀dá wa gangan nìyẹn. Primary assignment gbogbo ọmọ ẹ̀dá èèyàn ni pé inna khalaqnal jinn wal insa illa liya'budun. Ọlọ́run ọba ní àtàlìjọ náà àti èèyàn òun ò dá wa bí ìṣe pé ká máa jọ́sìn fún wọn lọ́wọ́. Ṣé wọ́n ń jọ́sìn fún Ọlọ́run? Ṣé ìṣe torí owó ló ṣe ń wá mọ́sálásí? Ọlọ́run ò jẹ́ lọ kí wọn àṣùgbà bóyá kí n lè bẹ lọ́wọ́ pé mo fẹ́ rówó. Wọ́n ní kẹ́lòmí ní rùkú olùtọ́ ní kọ́sọ̀ owó lẹ́lòmí máa tọrọ. Sùjúdù olùtọ́ ní kọ́sọ̀ owó lẹ́lòmí tọrọ. Ta ló ń sin lọ́hùn? Ìwọ tó ń sin lọ́hùn sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ máa lọ́wọ́ olódo. Ẹ sí lọ́hùn yóò lẹ̀ pa oníjìbìtì. Ọlọ́run mẹni tó ń sin òun. Lọ́lọ́wọ́ bá ṣe sọ fún wa pé làtúnṣà fún máa fúnṣà fún wa lọ́wọ́ mímọ́ ní tápọ̀. Ìgbà ògbọ́dọ̀ sọ pé òun dáa ju lágbájá lọ torí òun lòun ẹni tó páyọ̀ wọn lọ. Ṣé kò páyọ̀ Ọlọ́run? Ó páyọ̀ Ọlọ́run, ó ń sin náà, olóòsì náà ṣàlára gba òtún lọ bá tìyàn jẹ́ ta. Ìsìlẹ̀ tó ń sì tí ò bá ṣìyàn lọ́wọ́ ẹ̀. Ìsìlẹ̀ tó ń sì tí ò bá tí mímu lọ́wọ́ ẹ̀. Ìsìlẹ̀ tó ń sì tí ò bá pé kó o ṣẹbọ lọ́wọ́ ẹ̀. Ìsìlẹ̀ wo ló wá sí? Ìsìlẹ̀ wo lèmi sí? Ìsìlẹ̀ náà ń sì tí ò bá káyé parọ́. Àdẹ̀lá ń sin lọ́hùn, ṣáà ń sin lọ́hùn nìyẹn, àbá ń sinra wa. Ṣọ́lọ́hún ṣe sìn ní, bọ́lọ́hún ló ń sìn wá. Ló ṣe sọ pé Rabbul alamin, òun ọba tí ń re gbogbo ẹ̀dẹ́ èèyàn. Ó ní wà àfúhùn àmọ́ sọlámúnì, gbogbo ẹni tó bá ti dé ẹ̀ṣẹ̀ wá ẹjẹ́ adáríjì, má kó bẹ́sẹ̀ yẹn ṣe tóbi tó ìyá wa lókè ẹ sọ pé náà. Ẹ má torí pé lágbájá ní ìfẹ́ yín kò fẹ́ yín mọ́ kẹ́ torí ẹ̀kẹ́ náà máa gbé ṣépè lọ àtàyàmọ̀ ìkìyàmọ̀ tẹ́ fi lẹ̀. Lágbájá fẹ́ mi kò fẹ́ mi mọ́ torí ẹ bá ń gbé ṣépè ẹ fi lẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin náà ẹja sọ pé náà. Gbogbo àwọn obìnrin tó ṣẹ̀ wá yẹn ẹ má ṣe pé fún wọn mọ́, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo ẹni tó bá ṣẹ̀ wá lẹ̀, tá a bá ti lè máa dárí jẹ tó ṣẹ̀ wá, àwa náà ò ní rọ́nà lọ́bọ̀rọ̀. Pọ̀ déédéé dànù bí Ọlọ́run. Ìjọ tó lọ́ máa sáàbù ẹ̀ pátápátá ní ìjọ tó fòkúta fọ́ lẹ́yìn tí màláíkà Jibril dé pé kó pa gbogbo wọn rẹ́, kí ló sọ? Ní kó fi wọ́n lẹ̀. Pé bọ́n ògbà sílámù lẹ́yìn ọmọ àwọn ọmọ wọn àgbà lọ́la. Gbogbo àwọn tá a pera wa lálùsùn náà, tá a pera wa ní tẹ̀bílíìkì, tá a pera wa ní nàìjíríà ní ta ló lè gbá létí inú wa kó má gbà tiẹ̀ padà. Ìwà wo la wá fi jọ tànàbí Muhammad?
Sallallahu alaihi wasallam.
Kọ́lọ̀ kó ṣàánú wa. Ànábì Muhammad, ó wá ní wàhùtíyà mọ́n àràmọ́nì, wàhùtíyà mọ́n àràmọ́nì. Ànábì Muhammad, ó ní ẹni tó bá jẹ tiẹ̀ mọ́ tiẹ̀, wọ́n má jẹ tiẹ̀ mọ́ tiẹ̀ o. Ẹni tó bóyá for instance nísìn, èèyàn wọ́n ní kó fún ẹni kó bá ẹ kì í ló báyìí, irú ẹni tó ní kó mówó lẹ̀ sí mọ́sálásí yẹn, kó wá jẹ́ pé èèyàn náà ní kó fún lówó yẹn, kẹ́ni yẹn wá ná owó yẹn jẹ. Ìjọ títí tiẹ̀ bá dọ́wọ́ tiẹ̀, má torí ẹ̀ kó ló fẹ́ náà jẹ o. Fún ní tiẹ̀ padà, ẹ̀san yẹn òun ló ní, yóò gbẹ̀san ẹ̀ ló pé ó jẹ tiẹ̀ mọ́ tiẹ̀. Ẹ má jẹ́ jẹ nǹkan ní nǹkan mọ́ tiwa mọ́. Ẹlòmíì owó olówó ló fi ń ṣayé o, ó ti ṣàgùn sólówó, ó ti ṣàgùn ṣàgùn pé kò gbọdọ̀ rántí mọ́. Bí ò bá rántí láyé, ṣé kò ní rántí lọ́run ni? Ẹlẹ́ẹ̀keje, Ànábì Muhammad ó ní wàhùsílẹ̀ mọ́ ń kọ̀tọ̀ àní, wàhùsílẹ̀ mọ́ ń kọ̀tọ̀ àní. Ànábì ní ẹni tó bá ń já ẹ, tó ń já okùn ẹbí, ìwọ máa so pọ̀ mọ́. Báwo ni ẹni tó ń sọ pé èmi ò ní bẹ́ẹ̀ ṣe, ìwọ ṣe kí ni o máa bá a ṣe. Ọlọ́run bàbá àlejò ọlá ó sọ lórí Kùránì, ó ní wà ní tẹ́sí mú mi hablillahi jami'an wala tafarraqu. Ìyẹn ló ba gbogbo mùsùlùmí jẹ́ lẹ́ni o, ìyẹn ló da gbogbo tí tẹ́ ẹ bá lórí social media ẹ fẹ́ máa sunkún pé ṣé mùsùlùmí, ṣé Islam la lè ń ṣe yìí? Ẹ fẹ́ lè máa jẹ́ pé ṣé Islam la lè ń gbé dání yìí?
Wọ́n ní innamal mu'minuna ikhwatun, pé gbogbo àwọn ọmọ ẹ̀dá ń jẹ́ mùsùlùmí o, ọmọ ìyá ni wá. Ẹjọ́ báwo la ṣe jẹ́ ọmọ ìyá gàrí? Ṣọ ọmọ ìyá ni ká sálámọ̀ sí ẹ kó máa wo ṣòkòtò mi. Ṣòkòtò mi ò lọ sókè torí ẹ̀ ò ní dáhùn sálámọ̀. Orí kó olóòpònú ni ẹ. Ìjọ tàbí Muhammad tó fẹ́ gbé Ìsìlámù wá, ṣó sọ pé ẹ̀sìn kan lòún gbé fún ni? Ṣó ní àlùsùn náà lòún gbé fún ni àbí tẹ̀síìkà? Orí gbogbo wọn ṣe wá pé báyìí. Alìsúná a máa bá tẹ̀bìlíkì jà, tẹ̀bìlíkì a máa bá eléyìí jà, eléyìí a máa bá eléyìí jà, eléyìí a máa ní àyín yẹn kò pé dáadáa. Ìjọ tó ti ń pe àyín, kí ló fi dà? Àwọn bàbá wa tí wọ́n mọ àyín pé lànà wọ́n máa ṣòyìnrè. Àwọn bàbá fọ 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 xọ fọ káàní àwọn bàbá wa ń pè látijọ́, wọ́n dẹ̀ fi ń ra káà, wọ́n fi ń ra mọ́tò. Àtijọ́ tó ti fọ xọ xọ, ṣó ra mọ́tò? Ká pàtí akáàní ìgbà adé la ní xa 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 yẹn, akọ̀ xa náà ni akọ̀ ha síbi tí ò yẹ ká ha sí. Àwọn bàbá sì pé ká àwọn sì fi ń ra káà nígbà náà. Ṣé Ìsìlámù yẹn la wá gbé dání? Ọlọ́wọ́n bá ní a gbọ́dọ̀ di okùn ọmọ ìyá mú ká dì mú báyìí ni. Báwo ni mùsùlùmí ṣe máa fẹ́ kíyàwó jẹ́ mùsùlùmí ẹgbẹ́? Ó tún wá gbé síta, wà máa wá fi ṣe yẹ̀yẹ́. Ẹ wò ó, olódo ni o, ẹ wò ó, olè ni o, ẹ wò ó, kíní kan ni o, kí ló fẹ́ gbà ń bẹ̀? Eléyà gbélé lọ sórí social media, eléyà gbélé lọ sí kóòtù. Ṣé Islam lẹ́ ń ṣe ní abẹ́ ìṣẹ̀lẹ̀ ara yín? Kìrìsìtẹ́nì sí náà ní adájọ́ yẹn pé sáwọn náà kì í jà láàrin ara wọn ni. Ṣe ẹ̀rí tọ́wọ́n gbéra wọn lọ kóòtù rí? Ẹ máa wá ṣe ẹlẹ́yà kiri orí social media. Kí ló pọ̀? Kí ló ó bú ẹ, kò bú ẹ, ẹ̀ẹ́dẹ̀jọ sọ àbí kébìlì ẹ̀ náà àgbàlagbà ní Islam tọ́lẹ̀ bá yín yanjú ẹ̀. Ẹ wá ń wá kóòtù, ẹ wá ń pààyàn kóòtù lẹ́ni ayé ṣe. Àwọn tí wá dá yín mọ̀ pé àwọn wèrè yìí tún ti dé. Kò rí bẹ́ẹ̀. Àìmọye mùsùlùmí bá ti jọ jókòó ìta àjọjọ jókòó ni o. Àdánwò kò ní dé bá wa ká arẹ́ ni tó máa ràn ra wa lọ́wọ́ o. Àmọ́ téèyàn bá kú, ẹnu yẹn má sọ fún. Mo sì máa ń sọ gbogbo àtẹní aṣọ òkú àti wọ́n tó má ṣe òkú ẹ̀jọ̀ jìyà lọ́jọ́ ìgbéga àlùkìyámọ̀ ni. Ìyẹn nìkan la bí ìrora wa lọ́wọ́, ẹ̀yìn rọra wa lọ́wọ́ níbi tó dáa. A ríra wa bí ọmọ ìyá mọ́, a ríra wa bí ọ̀tá. Ẹ sì ń ronú wípé àwọn náà fẹ́ dọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tí jẹ́sí bá àlìyé ọmọ náà ti máa lọ́wọ́ yìí wọ́n tún kàlí múná àìdí yìí wọ́n tẹ̀sí àdó àrùjùlù bí màkàlì yẹn ti kù. Ọjọ́ tí wọ́n máa bí èmi àti ẹlẹ́rìí láàrin lè rẹ̀ tó sọ. Ọ̀rọ̀ ẹwọ́ ẹnu wa ò ní sọ̀rọ̀ náà máa ti pa ni. Ọwọ́ àtẹsẹ̀ ló máa sọ̀rọ̀. Èmi ló fi pa lágbájá, èmi ló fi pa lágbájá láyé jẹ́, ẹsẹ̀ á ní èmi ló gbé lọ bẹ̀. Ẹ bẹ̀rù ijọ́ yẹn, ẹ rò pé ijọ́ yẹn ò sí mọ́. Bàbá wa ṣe ká àdàm. Ẹ̀ẹ́dá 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 ọ̀rọ̀ bí bàbá. Bàbá ní máa lu kọ́lí bí ká lé ṣàyẹ̀ kọ̀. Kàánà kàlá tẹ̀sùlù ní mọ́tà hákọ̀. Àlàyé kùnà lẹ́sí náà wà náà wà báàdù. Àmọ́ wọ̀lá ìmọ̀ ń ta ábúlé tàbùkọ̀. Bàbá ní àrí mọ́ ń bá lù kọ́lí bí ká lé ṣàyẹ̀ kọ̀. Ọmọ ìyá mi mọ́ à. Ó àbọ̀ ọmú gbogbo ìṣẹ̀mí ayé òde ń lò bẹ́ẹ̀ sá. Èmi ń lò sẹ̀yìn ayé mi bẹ́ẹ̀ ni pé mi mo ní, ìwọ ń lo tiẹ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ ló ní. Tíra sì sọ fún wa pé kúlù yẹ omi yẹn kútu omi kà wàhálà látẹ́tẹ́kí mọ́nà kọ̀sọ́ mi kà. Tíra ní ọjọ́ orí ẹ dínkù tó ń dínkù nínú ayé ẹ̀ ò mọ̀. Bàbá wa ń sọ pé ọwọ́ ń lo ní ayé ọwọ́ ní ká ẹ́nàkà látẹ̀dúnlù ní mọ́ta àpọ̀. Ó rò pé ikú yẹn kì í ṣe òótọ́ ni. Ó rò pé ṣé ikú yẹn kì í ṣe òótọ́ ni. Èmi rò pé ṣé kú ò ṣe òótọ́. À, òótọ́ ni kú o. Ó ní bàbá wa ní àlà yàgùnà lẹ́tí náà fún àná wà bá àdùn. À tó o bá mọ̀ pé tó o bá rò pé kú ò ṣe òótọ́, lọ sẹ́kù lé ní èyí. Gbogbo àwọn tó ń sin yẹn, ọmọ bàbá èèyàn kan máa ní wọn. Àwọn bàbá alákùn bàbá ẹ̀ nìyẹn. Lọ sí bẹ́dà grand. Torí wọ́n ní kò báyọ̀ lọ ní ìsìn.
Ilé ayé o. Wọ́n kú nítorí kẹ́mi ó lè máa bẹ́ lọ ilé ayé, torí wọ́n mọ̀ pé ikú yẹn ló máa kọ gbogbo wa. Kúlù náà sísá ìkọlẹ̀ mọ́. Gbogbo ẹ̀mí ló máa tọ́ kú nígbà tásìkò bá tó. Ẹ̀yà gbọ́dọ̀ tóbi. Ìgbọ́ládé nọ́mbà 7, àbí ká má kà á mọ́ ni. Ànábì Muhammad ó ní wàá yẹ kúlù something díkìrọ̀. Tó o bá fẹ́ sọ̀rọ̀ wo fi ọpọlọ ẹ sọ ọ̀rọ̀ gidi ni kó o sọ. O fẹ́ jẹ́ kọ́rọ̀ ó jáde lẹ́nu ẹ̀ báyìí, jẹ́ ó jẹ́ ọ̀rọ̀ gidi, má jẹ́ ó jẹ́ ọ̀rọ̀ tó máa bàlú jẹ́. Má sọ ọ̀rọ̀ tó máa ba ìlú jẹ́, sọ ọ̀rọ̀ tó dáa lẹ́nu. Ṣé mi sọ̀rọ̀ tó dáa lẹ́nu? Ṣé wọn náà sọ̀rọ̀ tó dáa lẹ́nu? Ah, Nàìjíríà yìí ó máa ń dáa ní sọ̀rọ̀ tó dáa lásán. Wọ́n ṣe ẹ̀dá ìṣe ìpè ní ìgbàwù ìyẹn náà, èmi náà dìde, gbogbo wa lájọ jìnnà sígùn kan bẹ́ẹ̀ yẹn já lọ túra wa ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó dáa òun ló yẹ ká máa sọ lẹ́nu. Ẹ má jà á sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí yàn débi kó máa máa ronú. Ẹlẹ́nkẹjọ, ó wá ní wà nótìkì díkìrọ̀. Tó bá dákẹ́ jẹ́jẹ́ báyìí, má jẹ́ kó jẹ́ lórí àbòsí, má jẹ́ kó jẹ́ lórí aburú. Dákẹ́ jẹ́jẹ́ lórí tọ́lọ́tà Nábì Muhammad. Dákẹ́ jẹ́jẹ́ kó o máa fọkàn ẹrú tọ́lọ́tà Nábì ni, kì í ṣe kó o dákẹ́ ní dákẹ́ pé o fẹ́ bàtẹ̀ èèyàn jẹ́. Ẹlòmíà ní wọ́n ṣe ń wò yẹn ń wọ́n lè pa èèyàn, wọ́n lè ba tèèyàn jẹ́. Ìdí wọ́n fi ń ròyìn ẹyẹ ò dá o, lọ tún ara ẹ ṣe o. Ní ìròyìn tó fi ròyìn bá bàbá wa yẹn tó bá dákẹ́ báyìí, tó bá wù yàn báyìí, èèyàn yẹn lè lọ délé kú. Ṣé ìròyìn rẹ nu? Bẹ́ẹ̀ ni bí èèyàn bá wù yàn báyìí, èèyàn á lè lọ délé kú. Ṣé ìròyìn rẹ ló ròyìn? So tá a bá dákẹ́ gẹ́gẹ́, ẹgbẹ́ kó jẹ́ tọ́lọ́ tàbí Muhammad yìí tó bá parí ẹ̀ wà nọ́sọ̀rí ìbá rọ̀. Tó bá wá ń wò báyìí, jẹ́ kó máa jẹ́ àmì Ọlọ́run ló ń wò. Sáàmì Ọlọ́run lèmi àti ẹ̀ ń wò àbábẹ́ abẹ́ ìyàwó níyàwó. Ṣé mi ń wà ní Ọlọ́run? Sáàmì Ọlọ́run ló wá débi abẹ́ ìyàwó níyàwó. Blue film, sáàmì Ọlọ́run ló wá débẹ̀. Ẹ jẹ́ àjọ bí ara léere. Ó dà ká fẹ́ tàṣírí ara wa ní pé ká máa ṣí fóònù ara wa. Gbogbo mójò nǹkan kan tó kó síbẹ̀, sáàmì Ọlọ́run ló wà bẹ́ẹ̀. Ẹ ìyá gbọ́dọ̀ tóbi. Ojú wa yìí a gbọ́dọ̀ fi máa rí ìrìkú yìí. In tó dáa ní ká máa fi wò, àmì Ọlọ́run tó dáa ní ká máa fi wò, ká máa wo sọ́mọ̀ pé Allahu Akbar tóbi. Ká máa wọlé bó ti lọ gbalasa, Allahu tóbi. Gbogbo tó lọ́wọ́ bá dá ní ká máa wò ní dáadáa. Kì í ṣe kó wọ́n máa wò di òyàwó níyàwó kó máa wọ́n mọ ewo tó fi ṣèdí. Ó jẹ burúkú yà lọ́dọọlọ́. Ìyàwó oníyàwó ó rí sisi mọ́. Ó wá jẹ́ ìyàwó oníyàwó ló ń wò ká kí títí ìyá yẹn gbé sára. Ọlọ́run á ṣàforíjì fún gbogbo wa. Eléyìí náà ni tí Ànábì Muhammad sọ fún wa. Nǹkan mẹ́sàn-án bá lọ lè ká fún wa nìyẹn. Ẹ jẹ́ ká lọ mójútó. Ẹ jẹ́ ká lọ mójútó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ní pé ká sọ òdodo, ẹ má jà parọ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ á ṣe déédéé. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ á ṣe dáadáa. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ má jà ṣàbòsí èèyàn, ẹ jẹ́ á máa ṣàforíjì fẹ́ni tó bá ṣe àbòsí wa. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ní pé ẹni tó bá jẹ tiwa mọ́ tiẹ̀, káwa má jẹ tiẹ̀ mọ́ tiwa, ká fún ní tiẹ̀, ká fún lẹ́tọ̀ọ́ ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹrin náà ní pé ọmọ ìyá ẹ̀sìn wa ò gbọ́dọ̀ já, ọmọ ìyá wa gbọ́dọ̀ jẹ́ kókun ọmọ ìyá ó já. Ẹlẹ́ẹ̀keje, tá a bá fẹ́ sọ̀rọ̀, ká sọ̀rọ̀ tó dáa. Ẹlẹ́ẹ̀kẹjọ, òun náà ní pé tá a bá dákẹ́, ká dákẹ́ pẹ̀lú tọ́lọ́run tànábì. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, òun náà ní pé tá a bá fẹ́ wò, ká wo ohun tó dáa, ká má wo tó, ká má fi ojú wa wo ìwòkuwò mọ́. Olójú ẹ ṣe ń kó sọ́hùn tó ń wá mi.
Má fi gbogbo kú wọn. Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run ní lójú àdúrà tì wá.